Wí lẹ́jọ́ ìjà ìlara kò dẹ̀ lè tán bọ̀ ọ̀rọ̀ o. Mo ṣe bọ́ parọ́ kan kò má rẹ̀ gájú kan lọ. Ìgbé kíké náfúnáfún lẹ́yìn kékeré o. Ìránṣẹ́ la jẹ́, ìrìjú la jẹ́. Ìbọn ọba ṣe ṣóhun ṣóhun la máa ròyìn o. Àríṣe làríkà àríkà bàbá ìrègùn. Ẹ ṣe eré kódà kàbúlé wà kórojú.
Ìṣùwọ̀ dára dára, àtúnwọ̀ṣe, Maria lé kí ló dé? Ìṣùwọ̀ dára dára, àtúnwọ̀ṣe, ìpínlẹ̀ márùn-ún fọ́nìbọ̀dé. Ìṣùwọ̀ dára dára, àtúnwọ̀ṣe. Ìṣùwọ̀ dára, Maria lé kí ló dé? Ìṣùwọ̀ dára dára, àtúnwọ̀ṣe. Ìṣùwọ̀ dára, ìpínlẹ̀ márùn-ún fọ́nìbọ̀dé.
À ń jí wọn kó má ṣe wí lẹ́jọ́. Ìjà ìlara kò dẹ̀ lè tán bọ̀ ọ̀rọ̀ o. Mo ṣe bọ́ parọ́ kan kò má rẹ̀ gájú kan lọ. Ìgbé kíké náfúnáfún lẹ́yìn kékeré o. Ìránṣẹ́ la jẹ́, ìrìjú la jẹ́. Ìbọn ọba ṣe ṣóhun ṣóhun la máa ròyìn o. Àríṣe làríkà àríkà bàbá ìrègùn. Ẹ ṣe eré kódà kàbúlé wà kórojú.
Ìṣùwọ̀ dára dára, àtúnwọ̀ṣe, Maria lé kí ló dé? Ìṣùwọ̀ dára dára, àtúnwọ̀ṣe, ìpínlẹ̀ márùn-ún fọ́nìbọ̀dé. Ìṣùwọ̀ dára dára, àtúnwọ̀ṣe. Ìṣùwọ̀ dára, Maria lé kí ló dé? Ìṣùwọ̀ dára dára, àtúnwọ̀ṣe. Ìṣùwọ̀ dára, ìpínlẹ̀ márùn-ún fọ́nìbọ̀dé.
Tí n bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo mọ ibi tí ń lọ yọ síwájú. Sọ́ọ̀sì rí èmi ẹsẹ̀ ẹyẹlé o, ẹyẹlé ní òbò nílé jẹ, ní òbò nílé mu, tó bá dọjọ́ kú onílé kò ní yẹrí o.
Àmọ́ bó o ṣe wá sọ yìí, ó bà ní kò sì tí ì bàjẹ́ ń dà sí.
Gbogbo ipá tó bá yẹ kẹ́ ẹ sà, gbogbo agbára yín kẹ́ ẹ sà báyìí, kẹ́ ẹ rí i wípé àyàbá ó padà sílé ààfin.
Agbọ́mọlà.
Mo ń jáyè.
Àmọ́ lèyí tó bá wà yí ẹja ni kì í ṣakàn. Bí gbarúmọlẹ̀ bẹ̀mí wọn ò ní gbọ́. Bí gbèjẹrúmọlẹ̀ bá bẹ̀mí wọn ò ní gbà. Èbùrẹ́ tó ní jẹ yìí wọn ò ní jẹ́. Erin mi kọjá lọ, àgbẹ̀ wọn tàka. Ẹgbọ́n náà ẹjẹ́ ó yé wọn pé ìran àgbẹ̀ wo ló fọkọ́ perin rí. Ara ṣe gúnugún igúnugún wọn ò yá náà. Ara ló ṣàkàlàmàgbà kàlàmàgbò yárùn. Bádìí ẹ̀ bá kú, adẹ̀ràn jẹ́ adíáfúnlápá mi ti ń ṣọmọ kan kùsà.
Bí ìyá wa ṣe ń wọ̀n tí ṣe ń kún báyìí, bẹ́ẹ̀ ni ọ̀dàrà ń fi ọwọ́ fọ́ dànù.
Ta nìyá rẹ? Ṣé mo mọ̀ ọ́ rí ni? Mo ti rí mi rí. Ta ìyá rẹ ọ̀dà mi lóhùn?
Ìyá mi, èmi ni, èmi Adétọ̀mí wá.
Ọba ìjẹ́rù tọ̀ mí wá, n ò bí mo rí ta ìyá òṣì. Ṣé ọ̀rọ̀ nínú mi rí kó dá mi lóhùn? Ọmọ àkọ́kọ́ tí ìgbà kọ́kọ́ bí láyé mi, ọ̀dàrà ní ìbí fún.
Ẹ má wò mí ràn, ebi wọn ní nǹkan tó bá ti dé bá ojú báyìí dandan ni kó dé bá mú. Ẹ wò ó, kẹ yá pé ẹ̀dọ̀ àtọ̀dọ̀fin inú yín kẹ rèé mọ nǹkan tẹ́ ẹ ṣe sí ni o, tó ráyà bá gbọ́dọ̀ padà sẹ́ẹ̀dẹ̀. Ẹ̀yin ọdẹ ìlú, ẹ̀yin ọdẹ takuntakun, ọdẹ apẹ̀rin, ọdẹ apẹ̀fọ̀n, ẹ̀sẹ̀ alájú yín sílẹ̀ báyìí, ààrẹ sì wọ̀lú, ó sì fẹ́ bàlújẹ́ mọ́ yín lórí, kódà ẹ̀ rí nǹkan kan ṣe sí i. Ẹ̀yin ọ̀dàrà bùṣẹ́ gàdá, ó bùṣẹ́ gèdè, ó tún máa yàbá lọ. Ẹ má wò mí ràn, ebi wọn ní nǹkan tó bá ti dé bá ojú báyìí dandan ni kó dé bá mú. Ẹ wò ó, kẹ yá pé ẹ̀dọ̀ àtọ̀dọ̀fin inú yín kẹ rèé mọ nǹkan tẹ́ ẹ ṣe sí ni o, tó ráyà bá gbọ́dọ̀ padà sẹ́ẹ̀dẹ̀.
Kábíyèsí olúwa mi, lóòótọ́ ọdẹ ni wá, ọdẹ sì ni bàbá tó bí wa lọ́mọ. Àmọ́ èmi rò pé bọ́rọ̀ bá rí báyìí kábíyèsí, balógun ló yẹ kẹ́ ẹ tì í wájú. Èmi rò pé bóyá balógun ló yẹ kẹ́ ẹ sígun fún, kì í ṣiṣẹ́ àwa ọdẹ àbí bò.
Abẹ́ ẹ̀ máa gbọ́rọ̀ balógun, balógun òlú àbíkí ńlá ẹ́, balógun tó jẹ́ balógun bílé bá dá, balógun ọkùnrin yẹ́kẹ́ tí wọ́n yọ, balógun tí sáfógun ni. Àwọn obìnrin lásán ni wọ́n kí balógun mọ́lẹ̀ tí wọ́n lù bí aṣọ òfin, wọ́n lù lálùbami. Sẹ́yìn òní ò lọ kojú ọ̀dàrà.
Inú ẹ̀ pa kìtì mọ́ra, ẹ kóra yín jọ. Bó ṣe kárẹ̀ tù kí n túra bọ́n sí kẹrẹ kojú ẹ, kẹsì ṣẹ́gun rẹ̀, kẹ má yaba wọlé fọ́ba.
Kàbíyèsí o, kàbíyèsí o, ọlọ́dẹ ni wá ní tòótọ́, tọ́ba sì láṣẹ, ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà ó pé àpéjọ ọ̀rọ̀ á péjọ á sọ fún àwọn ọdẹ ẹgbẹ́ wa tó kù, ṣùgbọ́n lọ́rọ̀ tẹ́ ẹ sọ ohun agbọ́n náà ni àbí.
Kẹ wá ṣe ní kọ́mọ́ kóbó. Ṣe nítorí pé ní ohun tó bá ti mú kí àgbàlagbà mú kó mọ jọ sẹ̀sì mọ́lẹ̀ báyìí, kó mọ jọ mọ́lẹ̀ báyìí, nǹkan ṣe bàbá nu kẹ mọ́ jò pẹ́.
Bàbá olóyè, ń bẹ́ẹ̀ gbọ́n tẹ́nìkejì mi wí, wọ́n pé kárẹ̀ ìpéjọ rò níta bá wá rò á wà fún kábíyèsí lábọ̀, ẹ ti ń mú kankan kan.
Ẹ̀yà ṣe kọ́mọkọ́mọ ni o, tọrọ mi gbóná ìpẹ́ lẹ́nu, ọwọ́ òsì kì í pẹ́ ní sáà kẹ̀kẹ́. Kẹ́rẹ́ má yaba wọlé wá fún mi ni o. Ẹ ṣe kọ́mọkọ́mọ.
Kábíyèsí kò ní pẹ́.
Àbólóyè.
Àwọn dẹnu kábíyèsí.
Ṣé wọn ò bó báyìí?
Kábíyèsí, ẹ ọ bó ẹ nǹkan kan bó ṣe rí, kò sí ohun tí ó ṣẹlẹ̀. Ń gbẹ̀mí rè lẹ́yìn yín, ń dúró tì yín ní àwọn alálẹ̀ ilẹ̀ wa yóò sì tì wá lẹ́yìn.
Tibitire la dálé ayé yìí o, ibi inú rẹ kò mà ní bá wà. Ire lójú òwò ń rí.
Ọmọọba, kí ló dé tó fi jẹ ìbẹ́pẹ?
Inú mi ò dùn ní o.
Kí ló dé tínú ẹ̀ ò fi dùn?
Látìgbà tí ìyá mi ti dìyàwó ọ̀dàrà nínú mi ò ti dùn.
Eyín náà tó torí, àmọ́ ò wá lè ṣe torí yìí kó wá nípò jẹun, àìjẹun rẹ gan lè fa àìsàn sí ọ lára.
Kí ni kábíyèsí wa rí ṣe sí?
Wọ́n rí nǹkan kan ṣe sí o.
Àmọ́ èmi sọ̀rọ̀ nǹkan kan tá a ṣe tá a fi mú ìyá rẹ̀ kú lọ́dọ̀ dára.
Kí wá ní nǹkan o?
Àrẹ̀mọ, n tí mo fẹ́ ṣe ọlá bó ṣe jẹ́ ni o. Bí ìbá ṣe bẹ́ẹ̀, wọ́n lágbàlagbà yìí ṣe kí ló báyìí wá, kì í ṣe tí mo gbọ́dọ̀ ṣe o. Àmọ́ pàtàkì bó o ṣe jẹ́ òun ló jẹ́ n fẹ́ ṣe. Dákun dábọ̀, ṣàánú mi o, ṣàánú mi o. Ọ̀rọ̀ tiẹ̀ náà ò ní dojúrú o. Tí n bá ti gbé ìbọn ìlé ọ lọ́wọ́, má jẹ́ kẹ́nikẹ́ni ó mọ̀ pé ọ̀dọ̀ mi ló ti gbà o. Sọ gbóòótọ́ rọ̀, ọ̀yà gbà.
Bàbá ọdẹ, mi ò ní jẹ́ kẹ́nikẹ́ni ó mọ̀ pọ́dọ̀ yìí mo ti gbà á. Kódà mi ò ní jẹ́ kó mọ̀ kan tí mo lọ fi ṣe.
Ọ̀kàrẹ̀, ọmọ akínyàn. Ẹni bí ni làájọ àrẹ̀mọ iṣẹ́ ìyá yìí.
Ọ̀dẹ́jìmí, Ọ̀dẹ́jìmí, ṣòro re.
Ṣé lórí ọ̀rọ̀ tìbọn?
Ṣé kò tó torí ni?
Aya mi, ó tó torí o, ó sì rí sọ. Àmọ́ ọ̀rọ̀ ilé ayé yìí ọgbọ́n ló gbà á. Pàápàá jùlọ àwọn àgbàlagbà ní ọmọ náà báyìí láàárọ̀ síná tí ó rèé fi ṣe ń tó fẹ́ fi ṣe.
Ọ̀dẹ́jìmí, èmi ò fẹ́ wàhálà o.
Orí wàhálà lọ́ọ̀ mi rí, èmi náà fẹ́ dààmú, a sì níjọrí ṣòro ni. Sọgbọ́ ṣe tó ń ṣe wo sọgbọ́ ó ṣe mú o.
Tẹ̀síwá dára.
Ọ̀dàrà! Ọ̀dàrà! Ọ̀dàrà!
Àrẹ̀mọ, ojú rẹ tí mò ń wo ìkọ́ rẹ lọ́wọ́ ṣé ò sí?
Ìyá mi dà, gbàgbé ya ń bọ̀dẹ̀.
Níwọ̀ iná, ó tiẹ̀ tún kọ́ àwọn ẹmẹ̀wà ẹ dání.
Èmi ò wá bí wọ́n rọjò, gbé ya ń bọ̀dẹ̀ fún mi.
Wò mí Àrẹ̀mọ, ọlá àbàtà ní mọ́dò ṣàn o, ọlá àbàbọ̀ ọmọ ní mọ́mọ́ yọ o, ọlá àláàmú ńlá díẹ̀ fi mọ mi nú agbádá. Bí kì í bá ṣe ọlá àfẹ́ tí mo ní sí ìyá rẹ, èmi ò mọ́mọdé, bẹ́ẹ̀ ni wọn ò sì màgbàlagbà ń ti pa ẹ́ pẹ́ ó tọ́nu. Ní báyìí ẹ̀kọ́ ní sáàfin, ẹ lọ rè bá kábíyèsí.
Ẹ wo bàbá ọ̀dàrà, ẹ rò pé àwa ṣeré àyín ni, àwa ṣeré.
Lóòótọ́ ni àwọn aṣeré bí ẹgbẹ́ ìyá rẹ̀ bóde ká máa ń gbé lọlé.
Mo rò pé ẹ ya wèrè ṣá.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí Ayọ̀lá, inú rẹ̀ ó dùn. Èyí tí mò ń wò nílẹ̀ yìí, ọkàn mi balẹ̀ pẹ̀sẹ̀ tó bá mọ orúurùn tí mo ti rìn lẹ́nu.
Ẹ jẹ́ n bá yín lọ bomi nínú.
Wọ́n pẹ́ o.
Tó bá tilẹ̀ gbé ya mi síta, máa pa ẹ́ sí i.
Nlé mi. Èyí tẹ́ ń ṣe yìí Ẹ̀ ń ṣeré ni àbẹ́ ń ṣi èrè?
Ẹsẹ̀ mi! Yẹ!
Ẹsẹ̀ mi o!
Ẹsẹ̀ mi o!
Ẹsẹ̀ mi ti bọ̀!
Yẹ! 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 Ẹsẹ̀ mi o!
Ẹ gbà mí o!
Gbàgbà kpọ̀rọ̀.
Àdúgbò ẹ gbà mí o! Mo fẹ́ gbé. Dákun, dákun ṣàánú mi o. Dákun ṣàánú mi.
Ìyá mi.
Ẹ padà.
Ta ni ìyá rẹ? Sọ ọ̀dá ìyá rẹ mọ̀ ni? Ṣé mo jọ ìyá rẹ lójú rẹ?
Ọmọ yìí yìnbọn lù mí.
Ìyá mi rèé.
Ebe sí ìyá rẹ ọ̀dá ìyá rẹ mọ̀. Ọ̀dàrà.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣé ẹ rí ìyá mi ni?
Ọ̀dàrà. Àwọn ọmọ ìkéré pọ̀. Irú àwọn ọmọ yìí ló ń bá rojọ́ yà yín. Dákun já wọlé òjé.
Ìyá mi.
Ṣé lójú àlà àbí lójú ayé?
Ṣé ọ̀dá ìyá rẹ mọ̀ ni?
Ó dà báwọn.
Ó wá wò mí dáadáa, ṣé mo jọ ìyá rẹ?
Wò mí, n ò fẹ́ rí àwọn kinní burúkú yìí mọ́.
Ó dà bàbá.
Ó yá. Tó tí ó yá.
Já máa lọ, já máa lọ, já máa lọ.
Tí bá tún gbọ́ fèrè yín bíbá.
Já máa lọ.
Èyí rádaràda.
Tẹ̀síwádára.
Wọn náà kó òkú, ó kó òkú, ó sì agbébọn fọmọ kékeré òun láti sọ pé ìwọ náà jẹ́ ara nǹkan kan ò lè sí ọ. Ọmọ kékeré òun tó bá fìbọn ti ara rẹ̀ léṣe nǹkan, ṣé ohun tá à ń sọ ìlànà sọ ni.
Ó kúkú rí sọ. Àwọn àgbàlagbà sọ pé àgbò kọ́gbọ́n, bẹ́ẹ̀ làṣìṣe ò sì lọ́gàá. Èmi náà mọ̀ pé bí ó ti rí rè, bí n bá mọ̀ n ò ní í ṣe. Gbogbo wa náà la mọ̀ pé àbámọ̀ kì í gbé wájú, ẹ̀yìn ni mọ́ wà.
Ká dúpẹ́ lọ́wọ́ Elédùà.
Ṣé àṣàsí ni wọ́n pè léyìí ni bàbá fọwọ́fà?
Àṣàsí kọ́, àfọwọ́fà àtagídí inú yín ni. Níjọ́ kínní àná tọ́rọ̀ yóò ṣẹlẹ̀, mo kìlọ̀ fún baálé mi títí tí, ṣùgbọ́n wọ́n lẹ́nu mi ń rùn. A ti dúpẹ́ pé kò jù báyìí lọ. Ẹ dákun bọ́bọ́ ọkọ mi, ẹ bá mi bọ́kọ mi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin sọ́kùnrin. Bó tiẹ̀ jẹ́ nǹkan kan máa gbọ́rọ̀ sí mi náà lẹ́nu nulẹ̀.
Agídílé bàbá ni ìmọ̀ bá sọ̀rọ̀, agídílé bàbá ni. Adúpẹ́ lọ́wọ́ Elédùà pé kò jù báyìí, ó sì ti ń sàn, ìmọ̀ bá sọ̀rọ̀.
Ọ̀dẹ́rẹ́ mi, ṣé mi lágídílé bàbá?
Agídílé bàbá ni, kí ṣe ti yá. Agídílé bàbá ni bàbá rẹ.
Tibitire la dálé ayé yìí o.
Ẹ̀yin Fáyẹmí, ó sì dákun dábọ̀ kó fi yèdénú. Má wò mí ràn. Wò ó, bó o bá kọ̀ bó òrò torí adé. Ìwé èròǹgbà kan pé inú ìlú yìí náà ni wọ́n fi orí bàbá bàbá tó bí ọlọ́mọ sọlẹ̀ sí. Àbó nílùú a máa wò kí ìlú ó bàjẹ́. Ah, ṣàánú mi.
Kábíyèsí, ìbọn bá já o, ìsì bọ́ bá dìtẹ̀, ìbọn bá bínú. Ìlú pàápàá n ò bẹ́ nìkankan jà nú wọn. N tèmi ń sọ ni wípé wọ́n ní ká ṣe bí wọ́n ṣe é ṣe é kó bá a lè rí bí ṣe é rí. Tó bá jẹ́ pé ẹ gbà ní n tí fani ká ṣe níjọ́ kìíní, á ní ìpèsè òun ni ká gbé, ká fi lé ibi lọ, ká fi kásẹ̀ ibi kúrò. Ṣùgbọ́n ẹ gbà sí mi lẹ́nu. Ẹ́ tó bí ipa ṣe ni nǹkan ò lè rí bí ó ṣe rí o.
Wípé ká ní a ti ṣèpèsè gẹ́gẹ́ bí Fáṣewé lọ́jọ́ sí. Ẹ̀yin Fáyẹmí, wọ́n ní ọba tó gbọ́n ò dágbọ́n, kábíyèsí tó gọ̀gán ò dágọ̀. Ẹ̀rí bá mú ọ̀jòyè bá ti mú mọ̀ràn kà wá, ó di dandan kórí adé ó sì ṣe. Ẹ wò ó, ẹjọ́ mi kọ́, mo gbàmọ̀ràn àwọn ọ̀jòyè mi ni. Mo ti ní òun jẹyọ wọn. Ta ló jẹ́ dọ́rùn rẹ̀ wò lásà?
Àbí àbí àbí.
Ká má rè fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Fáyẹmí ni. Bẹ́ẹ̀ ni, awo Fáyẹmí.
Ló bá kàn sí mi láàfin, ló bá ní pẹpẹsẹ o, ètùtù tóun ti ń sọ nípa rẹ̀ o, kárẹ̀ ṣètùtù kí gbá lè ṣe gbá, káwo lè ṣàwo, kí gbogbo nǹkan tún lè máa lọ ní mẹ̀lọmẹ̀lọ. Mo ní àá ṣe é sọ̀rọ̀ tètùtù, bọ́lá tó fẹ́ fi tètùtù á sí ẹ́. Elédùmarè ti gbó, ó ti gbá, ó ti gbóhùn wa, gbogbo nǹkan tá a fẹ́ ní í ṣe, èwo tún ní ti tètùtù. Bá ní igi kẹ̀yìn dágbó ṣe, nítorí kí ọba lè máa gbàmọ̀ràn náà lẹ́lẹ́dùn àṣefì ń tì mí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, mo bá ní kí n fèyún tó yín létí.
Kábíyèsí, kò sọ̀rọ̀ ń bi èyí òun àfẹ̀tẹ́lẹ̀ àmọ́ palàpalàpà ni. Ìgbà tẹ́lẹ́dùà ti fi ẹni tí ó mọ̀ ṣèwòsàn fún wa, tí ó mọ̀ tọ́jú wa, tó ti fi jíǹkí wa, tó sì ti dé.
Èyí ò náà tún kún.
Ewu tún làbùrọ̀ máa pẹ́ kọ̀rọ̀ ká tún tó wo èmi ò rí sí pé èèyàn tún ń ṣètùtù kan nínú eléyìí, àbí kí ló ní mo sọ?
Kábíyèsí, ọ̀rọ̀ bàbá Fáyẹmí yé mi. Ọ̀rọ̀ bàbá Fáyẹmí yé mi. Ṣẹ́yìn mọ̀ pé ní kò sẹ́ni tá a máa ní kó kọbẹ̀ tí ò ní kọ díẹ̀ sábẹ́ tiẹ̀. Gbogbo ẹran, gbogbo ẹran bọ̀gìnì bọ̀gìnì, epo, ata, iyọ̀, nǹkan kan tọ́mọ fi ń rúbọ. Ṣẹ́yìn mọ̀ pé péréte péréte nínú rẹ̀ ni bàbá Fáyẹmí mọ̀ ń lò ní. Ìyókù rẹ̀ nǹkan ta ni mò ń jẹ.
Ibi tó sọ̀rọ̀ sí tó purọ́, ètùtù kan tá a ní ká ṣe níjó ní odidi ewúrẹ́, ebi fún rẹ̀ lásán náà kó náà lò.
Ìtàn rẹ̀ ńkọ́?
Òun ló ní apá rẹ̀.
Tá jẹ́ kábíyèsí.
Àtọrùn.
Bàbá Fáyẹmí fẹ́ jẹ ta, bàbá fẹ́ mú po.
Lóòótọ́ ìwọ̀nba ẹran bíntín ló ṣáà jẹ lọ́jọ́ kájẹ po elépo, kájẹran ẹlẹ́ran, kájẹja ẹlẹ́ja, lọ́jọ́ ká fàgàntàn pọ̀ fà.
Àpádárí ni wọ́n ń pè é.
Ẹ sì rò pé bá a ṣe sọ yìí, ọ̀dà báwọn káfílẹ̀ báwọn.
Ọ̀rọ̀ ti parí.
Atúnàṣe yóò ṣe gbogbo nǹkan tá a fẹ́ pẹ̀kẹ̀tẹ́lẹ̀ náà. Tá a bá pe Fáyẹmí kó wá ṣe nǹkan fún wa, ṣé ìṣàtúnàṣe náà kan ni ó
Ó náà ni ó pè.
Kábíyèsí, a lè pẹ́ lórí eré ilé báyìí, eṣikéṣi ó báyàn lórí ẹ̀.
A jẹ́ pé Fáyẹmí jẹ tọ́nù.
Kábíyèsí, tọ́ba níta nílùú.
Àwa rèé. Lọ́jọ́ kájé fún.
Olóyè ni èmi náà kúkú ya bùkún mẹ́kọ̀ọ́, ṣùgbọ́n nígbà tí mo wò pé torí kí wọ́n lè máa gbà mí nímọ̀ràn náà ló ṣe òkè ṣe dá wọn tì mí, àbí.
Àríndálẹ́bi, àríndálẹ́bi, ẹnìkan ìjáwádé iyì kan sì dágbó ṣe, ṣùgbọ́n àwò bá lọ àbábọ̀ ìpèsè náà láfàbọ̀ sí.
Tẹ̀síwádára.
Àwọn ọ̀tọ́kùnrin rà.
Ah bàbá, ẹ̀yin náà lè rán wọn jáde bàbá.
Àwọn tí ì dé.
Àwọn ò tí ì dé bàbá.
Kí ló dé?
Ah bàbá, bóyá nǹkan kan ló máa dá wọn dúró ní oko ni bàbá.
Ọ̀dà náà, gẹ́gẹ́ bó ti mọ̀ pé akúwọ́ apá ló kángun sọ́lọ́run, aṣọ tó sì kángun sẹ́gun òun ló pè ń jẹ̀pẹ́. Ẹ wò mí, ẹ máa nífura o, nítorí ìfura làgbà oògùn, ìfura sì lóògùn àgbà. Pásá òfura pásá jẹ́ náà, àjà òfura àjà jìn, bó nílò òfura olè ní oko. Kò sígbà tí nǹkan ò lè ṣẹlẹ̀, kò sígbà tí wàhálà ò lè wọlé, kò sígbà tí dààmú ò lè ṣẹlẹ̀ nílùú, kò sígbà tí ọ̀sán ò lè dòru tóru ò sì lè dọ̀sán. Ẹ mọ́ nífura o.
Báwọn tó kù ẹ bá dé, jẹ́ ọmọ gbé sí wọn létí, sọ pé mo wí báyìí, mo sọ báyìí, mo sọ báyìí, mo pé báyìí, mo sọ báyìí, mo wí báyìí, nítorí kò sí ìgbàkígbà tí nǹkan ò lè ṣẹlẹ̀.
Bàbá mi, kí ló wá dé tẹ́ fi ń sọ pé ká máa nífura báyìí?
Àwọn tó dé náà rèé, kò sígbà
tógun ò lè wọlé. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Bàbá mi, ogun ẹ̀wẹ̀ ń bolo ogun fẹ́ gbà wá? Kí ni nǹkan ọ̀hún tó fẹ́ fa ogun bàbá?
Kò sí ohun tí ò lè fagun. Ogun a máa fogun, oògùn a máa fogun, oògùn a sì máa fogun. Ọmọ pé ibi eré labẹ fẹlẹ kọsọ ní gbàjámọ̀ ní ẹ̀jẹ̀ mọ̀ pábẹ́ lọ́rọ́ nù. Ẹni abẹ́ ìwà bá kọ́lọ̀ fún onítọ̀ wọn bá ọlọ́jà wàràwàrà. Ọjọ́ rẹ ni wọ́n ránṣẹ́ pòṣèré, ọjọ́ ọjà ni wọ́n ránṣẹ́ pàṣábárì, ọjọ́ ogun ni wọ́n ránṣẹ́ pológun kó wọ́n bá wọn fojú dígún. Mo lọ́lọ́gùn ní mi, wọn kì í ṣológun. Wọ́n ní ká kó oògùn tá a ní wákà wá fi kojú ogun. Àtúndọ́lọ́gùn ni wá kì í ṣológun. Wọ́n ní tológun tológun là fi kojú ogun tó bá fẹ́ fogun gbógun lọ́wọ́ ológun èyí tó fọ ogun kógun jọ. Wá ogun lè ṣẹlẹ̀ ńgbàkigbà o, ẹ̀yin ni kẹ́ ẹ múra o, kẹ́ ẹ sì máa fura.
Ọ̀dà bàbá, bàbá dé, àfi tó wọn létí.
Ọ̀dà wọlé lọ.
Ẹ ṣeun bàbá.
Wọlé lọ, wọlé lọ.
Ẹ ṣeun bàbá.
Àbí ìfúnra lóògùn àgbà, òun sì làgbà oògùn. Oògùn ń bọ̀, ó kù díẹ̀. Ẹ wo, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ dúró, ẹ̀yin èèyàn mi, ẹ kí ló ń ṣe bàbá wọn ò dára? Abẹ́yẹ̀ ò ṣàkíyèsí ni pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n á kàn jókòó bí kan, wọ́n á máa ká kúró kúró. Bá a béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, wọn ò ní dá wa lóhùn. Abẹ́ ṣàkíyèsí rárá ni.
Ṣé ohun tó rí nìyẹn?
Nǹkan tó mo rí ni òun.
Tó jẹ́ ẹ lójú.
Ó jọ mí lójú.
Ẹ jà wá ẹ lójú. Òótọ́ ni. Ìgbà míì akọ̀dà jókòó, wọ́n jẹ́ máa jẹnu báyìí.
Láì rẹ́ran.
Lóòótọ́.
Bóyá ń bínú ni àmọ́ apá tó jẹ́ gbákejì ó wá lè bá wọn pé bàbá wa ò dára. Kí ló ṣẹlẹ̀? Ta ló ṣẹ̀yìn? Ọ̀dà lóhùn. Bàbá ní kí ló kọ́ ẹ̀ ń bẹ̀? Àpàdà lórí ohun tẹ́ ẹ̀ sọ yìí o, bẹ́ẹ̀ ṣe ń dì tẹ́ ẹ̀ ń dì, òun ò ní dá sọ̀rọ̀ yín mọ́. Àpá wa ní pé bí bàbá ṣe ń dì, òun yapa òun yẹsẹ̀, bó bá wọn kọ́ dì, bóyá wọn á túká fún ara wọn. Ó náà ti yọ gbogbo ara wọn kúrò ń bẹ̀ pé èèkàn òun ohun tó fi lè mú apá tó mọ tó ṣe bàbá kí ni tọ̀dọ̀ tiwa ń bẹ̀.
Nígbà apá bá tiẹ̀ tí lóun ti yọpá, àmọ́ àmọ̀ràn tèmi ò bá tún mú wá pé ká tún bí bàbá, nítorí làárọ̀ mi báyìí bàtà ké ló tún fẹ̀, àbí bò ni.
Bàtà gúdúgúdú ni àbí sọ́pẹ́.
Ṣe rí ìwọ̀n tó sọ yẹn, èmi rí ọgbọ́n bẹ́ẹ̀ o.
Ẹ sọ̀gbọ́n náà ẹ̀.
Ọgbọ́n wà
Ọgbọ́n wo ló wà ní tó sọ yìí? Sọ ní làákàyè ni.
Onílàkàyè.
Ẹ ní làákàyè.
Ẹ onílàkàyè.
Ó ní bàtà bàtà kọ́.
Ẹ jẹ́ ká bí wọn bóyá Elédùà á fún wa ṣe.
Àbí.
Ṣé ẹ máa gbọ́rọ̀ tọ̀rọ̀ tèmi? Ilẹ̀ tí ń ṣú, inú mi ti ń pò pọ̀. Ṣé o rí ẹran tó wà nú àyànràn? Wà lọ kó gbọ̀ràn nú àyànràn, wà á yí láta káfíyẹn ṣe oúnjẹ alẹ́ gbogbo wa.
Ẹ dákun, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Nígbà bá mú yùn tá a kó jẹ lálẹ́ yìí nísìn, ẹ dákun, kí láá jẹ lóòrọ̀ la?
Òwúrọ̀ ọ̀la, bàbá máa ṣe.
Ṣé ó ṣe?
Ẹ ṣe, bàbá ló máa ṣe, ọ̀dàrà ló máa ṣe.
Ó dà nsọ́nulẹ̀.
Èmi kò fóúnjẹ ṣe.
Nsọ́ nsọ́.
Elédùà, ẹ̀yin aláṣekù, ẹ ṣé kìí ṣe pé mo ti fúnra mi fi wàdùwàdù rédà lórí ìkọ́ wa yìí? Kó má wàá lọ jẹ́ pé mo ti wá lọ fi wàdùwàdù, mo ti wá fi da yẹ̀pẹ̀ sínú gàrí fúnra mi. Ah! Gbogbo gbarún mọ́lẹ̀, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀, olóyè ayùn, àwẹ̀dẹ tó kó o tó wẹ mọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin aláṣekù, ẹ̀yin alálẹ̀ ilẹ̀ yìí, Ọ̀ṣun o, kàárẹ̀ wá gbà mí, má jẹ́ n fọwọ́ ara mi ṣera mi, má jẹ́ n tẹ́, má jẹ́ n tì, má jẹ́ n bẹ́lẹ̀ tẹ̀rìn. Ah! Èyí pọ̀.
Bàbá ń lọ sókun làákàyè. Wọ́n ní kó rúbọ méjì tí ó yájú. Kó rájà méjì tí ó yájú. Kó rárá méjì tí ó yájú. Jẹ́ kó ráyẹ méjì tí ó yájú. Ló bá rẹ́kù méjì tí ó yájú. Àìmọ̀nà ṣèkú tàdí nínú oko. Ó rájà méjì tí ó yájú. Àìmọ̀nà ṣẹyẹ tàdí tàdí nínú omi. Ó rẹ́yẹ méjì tí ó yájú. Àìmọ̀nà ṣẹyẹ tàdí tàdí lórí igi. Ó ti wá mi délé kò bá mi.
Asagèdè awasa ọjà onífọ́fọ́ Ọ̀rúnmìlà bàbá ń sáwó lọ sájà eré mi sájà eré mi ò rè yìí o akọ ẹni fàmbẹ̀ wá gbàgbé akọ ẹni ibẹ̀ ń yẹ̀ bẹ̀ wá sùn àtàrẹ sátìmí inú. Agèsì lérò ní sáwó dé àgàsì lérò bàbá pòkú pópó aláyè ní dáhùn. Àtúwàṣe àtúwàṣe ìránṣẹ́ Olódùmarè. Ìyá ọmọ kì í máa gbẹ́kún ọmọ rẹ̀ kó sùn lọ, àkọsí kì í gbẹ́kún ọmọ rẹ̀ kó sùn lọ. Bàbá pè ọ́ kó jẹ́ wa o. Àtúwàṣe àtúwàṣe o, ìlú òrojú bẹ́ẹ̀ ni kò tùbà kò túṣẹ́, Olódùmarè sì rán ọkọ àtúnṣe ni. Àtúwàṣe o. Àtúwàṣe káàbọ̀ káàbọ̀.
Awore tí ń wo oúnjẹ fẹyẹ. Ó kú gbìyànjú, ó kú fi tọmọ ènìyàn ṣe. Gbogbo làálàá rẹ nínú ìlú yìí pátápátá ló òṣòkè rí. Ẹ òṣòkè wá rán ni sí yín. Ó ní gbogbo òdààmú, gbogbo làálàá ó dópin báyìí.
Àṣẹ.
Nínú ìlú yín.
Àṣẹ.
Ẹyẹ á máa ké bí ẹyẹ.
Àṣẹ.
Eku á máa ké bí eku.
Àṣẹ.
Àwọn ọmọ ènìyàn á máa fọhùn bí ọmọ ènìyàn.
Àṣẹ àwíṣẹ.
Ẹ kò tún wá tó síbẹ̀ o.
Tẹ̀síwá dára.
Ojú mi, ìyá wa ti gbàgbé ìlérí tẹ́ bá ṣe mí. Ìyá mi, ìyá wa, ìyá mọ̀jọ́, ọ̀sán, Ọbàtálá, yẹyẹ kárẹ̀, yẹyẹ kárẹ̀, ìyá mi ọmọ gbọ́dọ̀ kú.
Oró gbọ́dọ̀ pàdé orò lọ́nà ọjọ́kọjọ́, ìgbàkigbà tóró bá pàdé orò lọ́nà, orò àgbóró mi tórótóró. Aya mi o, a ò ní gbàwòrán gẹ̀gẹ̀ ká má fọwọ́ ẹ̀tì síbì kan.
Ẹ̀sìn à ń wò mí ràn, ìlú ń dùn yóò gbà, à ń jó à ń yọ̀, ṣùgbọ́n orí adé wà lágbàlá láìsọ olórí, olórí mi ò sí nílé.
Ẹ lárọ̀ wá, ẹ lárọ̀ wá, gbogbo ìtàkùn kítàkùn tó bá ń bẹ lọ́nà ó yẹ ẹ mọ yàgò, ẹ jẹ́ kọ́mọ lọ́nà ó lọ, ìṣùṣùṣù kì í hun náà, bẹ́ẹ̀ lè kúkú sun kì í wọ̀n bẹ́ẹ̀. Ó yá olórí, ó yá lọ́nà àwọn alálẹ̀, kò ní wù mí, kò ní wù mí. Ẹ̀gbin, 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 ẹ̀gbin.
Ojú ọ̀run tẹ́yẹ fò láì fi yẹ kanra wọn. Ojú ọ̀run tẹ́yẹ fò láyé o láì fi yẹ kanra wọn. Inú ibùlẹ̀ ẹja ń gbé, òtútù kò gbúdọ̀ mú. Àní ìránṣẹ́ kan kò má gbọ́dọ̀ dé kejì láwa o, kókó jàǹbélé o. Kálukú lómi ṣe tirẹ̀ o, lóde ayé fa. Nínú kankan nínú ìyá. Ohun ó bá ṣe kálukú lómi ṣe ṣe yẹn láwòrò yìí. Kókó jàǹbélé o. Tó bá ṣe rere ara kì yóò wá yá ọ bí àwé wa. Kókó jàǹbélé. Kálukú lómi ṣe tirẹ̀. Ìwà ròyìn o. Kókó jàǹbélé o. À ń ju wọn kó má ṣe wí lẹ́jọ́ o. Orúkọ ẹni ìwúre ẹni, orúkọ ẹni ìdáre ẹni, èmi la máa wí nípa rẹ̀ gbàtẹ́ni kò bá sí nílé o. Kókó jàǹbélé. Àwẹ̀ wà rere. Kókó jàǹbélé o. Èyí yóò bá ṣe ṣóhun làwòrò lóde ayé fa. Àní kókó jàǹbélé. Àní kókó jàǹbélé. Lómi ṣe tirẹ̀. Èdè kókó jàǹbélé o. Ọ̀dára àti àtúnwàṣe ẹ jọ̀wọ́ ṣe eré sọ.